If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Lekki Toll Gate ní ìlú Èkó. Gbogbo wa náà la mọ̀ pé àwọn olùwọ́de tí wọ́n ń jà fún títakò gbogbo gulegule ìwà kò tọ́ àwọn ẹ̀ṣọ́ ọlọ́pàá tí a mọ̀ sí EndSARS nígbà kan rí ni wọ́n ti ṣèwọ́de ní ibí ní àwọn bí ọdún 2 sẹ́yìn kí ó tó di wípé àwọn ìṣẹ̀lẹ̀ ńlá gbáǹkọ́gbì eléyìí tí ó ti mú àyípadà bá ìtàn orílẹ̀-èdè yìí láwọn ọ̀nà kan kí ó tó ṣẹlẹ̀. Àwọn olùwọ́de tí wọ́n sọ wípé lónìí àwọn wá ṣe ìrántí ọdún kejì ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹ̀ ní Lekki Toll Gate, àwọn náà la wá pàdé. Bí a sì ti ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà wọ́n ti dé báyìí. Àwọn ni wọ́n dé láti ibi tí wọ́n ti ń bọ̀ láti wá sí ibi ìloro toll gate. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní ọdún mélòó kan, ọdún 2 sẹ́yìn, ní ogúnjọ́ oṣù kẹwàá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀ níbí tí ìròyìn gbé pé àwọn olùwọ́de náà ni wọ́n dé yìí. Àwọn olùwọ́de náà ni ẹ rí tí wọ́n kọjá ní ẹnu ìloro Lekki Toll Gate, táwọn tí orin àrò ní ìrántí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹ̀ ní Lekki Toll Gate ní ọdún 2 sẹ́yìn. Tí ẹ bá wo ọwọ́ àwọn kan, pósí ni wọ́n gbé dání bí wọ́n ti ń lọ pẹ̀lú. Bákan náà ni àwọn ọlọ́pàá ni wọ́n wà níkàlẹ̀ láti rí pé ètò gbogbo níbí ó lọ dáadáa. Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ní ìwòyí ìdúntà tí í ṣe ọdún 2 sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè ó ṣẹlẹ̀ ní gbàgede Lekki Toll Gate tí a wà yìí, níbi tí àwọn olùwọ́de, àwọn ọ̀dọ́ kan ti ń ṣèwọ́de báyìí, níbi tí àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣèwọ́de láti tako ohun tí àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ ọlọ́pàá kògbérègbè SARS tí wọ́n ṣe nígbà náà.
Kògbérègbè EndSARS tí àwọn ọ̀dọ́ nígbà náà tí wọ́n ṣe ìwọ́de tako, òun ni ó gbé wọn débí ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, níbi tí àwọn ológun kan tí wọ́n ti ṣínà ìbolẹ̀, iná ìbọn bolẹ̀. Onírúurú ọ̀rọ̀ ló ti jáde takora wọn nípa bí ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà bí ó ṣe ṣẹlẹ̀, bí àwọn ọ̀dọ́ àtàwọn ajàfẹ́tọ̀ọ́ bí wọ́n ṣe ń sọ pé ọ̀pọ̀ ẹ̀mí ló sàn lásìkò náà. Ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà ń pariwo pé rárá o, kò sí òkú tó wáyé, kò sí òkú kankan tí ó kú nígbà náà. Ìjọba gbé ìgbésẹ̀ láti gbé ìgbìmọ̀ kalẹ̀. Onírúurú ìgbìmọ̀ ni wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún àti ìṣẹ̀lẹ̀ yìí. Bí ó ti jẹ́ pé àwọn ọ̀dọ́ wọ́n sì ń sọ wípé àbájáde àwọn ìgbìmọ̀ yìí kì í ṣe ohun tí àwọn fẹ́. Lára àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé láti fi rántí ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà, òun náà ni ìwọ́de eléyìí tí ó wáyé lọ́wọ́ báyìí tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n ṣe lágbègbè Lekki Toll Gate ní ìlú Èkó. À ń tẹ̀lé wọn láti mọ bí ìrìn yìí bí ó ṣe já sí. Ẹ máa bá wa ká lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé iléeṣẹ́ BBC News Yorùbá, gbogbo ìròyìn tẹ́ ẹ bá ń fẹ́ lórí ìrántí EndSARS ó ń lọ lọ́wọ́ lónìí, ẹ lọ sí ojú òpó www.bbc.com/Yorùbá tàbí ní Facebook wa tàbí Instagram. Ẹ ṣeun púpọ̀.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, láti iléeṣẹ́ BBC News Yorùbá, ibẹ̀ náà ni a ti mú bí ìwọ́de ti EndSARS ó ṣe ń lọ ní agbègbè Lẹ́kì nílùú Èkó. Ẹ má gbàgbé pé ní ọdún 2020, òun náà ni ọ̀rọ̀ EndSARS tí ó ṣẹ́yọ. Ìwọ́de EndSARS bẹ̀rẹ̀ nígbà náà gẹ́gẹ́ bí ìtàkùrọ̀sọ lórí ojú òpó ayélujára tí a mọ̀ sí Twitter nígbà náà, kí ó tó di pé àwọn èèkàn kan láwùjọ wọ́n parapọ̀ pé kí ọ̀rọ̀ náà kó kúrò lórí ayélujára, kó tilẹ̀ bọ́ sí ojú ayé gangan. Èyí ló fa àwọn ìwọ́de tí ó wáyé ní ọdún 2020, ní èyí tí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi ẹ̀hónú wọn hàn lórí ìkọlù àwọn gúlégúlé àwọn ọlọ́pàá SARS nígbà náà, tí àwọn ọlọ́pàá SARS nígbà náà lọ́hùn, tí wọ́n ní gbogbo ìwà kò tọ́, ìwà fàmílétè ìwà ayé fàmílétè ń tutọ́ gbogbo tí wọ́n ń hù pé kò tẹ́ àwọn lọ́rùn. Eléyìí ni ó mú kí ìwọ́de yìí kí ó wáyé nígbà náà. Lára àwọn èèkàn tí ó ti wà níbí, òun náà ni Mr Macaroni, gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú. Mr Macaroni, BBC Yorùbá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Kí ni pàtàkì ìwọ́de ti àárọ̀ yìí lẹ́yìn ọdún 2?
Bẹ́ẹ̀ni, à ń jẹ́ kí ìjọba mọ̀ pé àwa ò gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀. Àwa ń bí àwa láti wá rìn, láti wá fi ẹ̀dùn ọkàn wa hàn, láti jẹ́ kí àwọn ìjọba mọ̀ pé àwọn tó kú ní toll gate ní October 20, 2020, a gbàgbé wọn, a lè alágbàgbé. Nǹkan tá a fẹ́ náà ò ju justice lọ, kíjọba ṣe nǹkan tó tọ́, kó ṣe nǹkan tó yẹ.
Lára àwọn ẹ bá wa sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú èyí, tẹ́ ti sọ pé ọ̀rọ̀ tí ì yanjú lórí EndSARS. Kí làwọn nǹkan tẹ́ wò pé ó sì kú táwọn ọ̀dọ́ ń fẹ́ tíjọba ò tí ì ṣe?
Àwọn kan ṣì wà nínú ẹ̀wọ̀n torí EndSARS yìí, kíjọba kọ́kọ́ tú wọn lẹ́nà. Gbogbo àwọn tó wà nínú ẹ̀wọ̀n pátápátá láti 2020, àwọn kan ṣì, mò ń sọ, àwọn kan ṣì wà nínú ẹ̀wọ̀n, kíjọba tú wọn lẹ̀. Gbogbo ìjáde judicial panel Lagos State, ìjọba fúnra wọn lọ set up panel yẹn. Panel yẹn dẹ̀ jáde, wọ́n dẹ̀ ní pé nǹkan táwọn rí rè, wọ́n ní oyè èèyàn tó kú rè, wọ́n dẹ̀ sọ gbogbo nǹkan tó yẹ kíjọba ṣe, kí gbogbo nǹkan ṣe kí ni kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní máa lọ ní ayọ̀ àti àlàáfíà. So àfi nǹkan tá a fẹ́ sìn kò ju kí ìjọba ṣe gbogbo nǹkan tó tọ́. Gbogbo àwọn family àwọn tó ti kú, kíjọba mọ bó ṣe máa pè wọ́n, kíjọba mọ bó ṣe máa tẹ̀ wọ́n nínú. Nǹkan tó ń pè ní justice nìyẹn, nǹkan tó dẹ̀ fẹ́ ò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, ẹ ṣeun púpọ̀, ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa, gbajúmọ̀ òṣèré àti adẹ́rìn-pòṣónú tí a mọ̀ sí Mr Macaroni, àwọn náà ni a ṣẹ̀ gbọ́ ohùn wọn tán. Ohun tí wọ́n sọ òun náà ni wípé àwọn ọ̀dọ́ wọ́n sì ń fẹ́ àwọn ìgbésẹ̀ tó lóòrìn ní orí ọ̀rọ̀ ti EndSARS. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n jọ̀dọ́ tí wọ́n kópa nínú ìwọ́de náà, báwọn kan ṣì wà nínú ọgbà ẹ̀wọ̀n tí ó yẹ kí ìjọba tú sílẹ̀. Bí wọ́n ní yóò ti fi ẹnu jólẹ̀ tí wọ́n sì tán dálẹ̀ dáadáa níbẹ̀. Ẹ já máa bá wọn, ká máa bá wọn bọ̀.
Owó labour wa, wọ́n tún gbowó lọ́wọ́ wọn. Wọ́n sọ fún àwọn Chinese tó máa gbé labour fún àwọn ọmọ Nàìjíríà 3,000. Ẹ̀yin tó fẹ́ pa wá ní tí òun fẹ́ káyọ̀ jẹ́ ní. Ṣé wàá ní nìyẹn ni kí wọ́n pa anybody fún wa o? Àjọ kọra ẹ́. Kí anybody, a máa gbowó díẹ̀, a máa sáré wa, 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 kí ló fà yẹn ẹ́? Owó tó wà ní àkáǹtì rẹ̀, wọ́n tó wà ní 1 million. Ó ti máa ṣẹ́kù, ẹ ṣe máa rà. Ẹ ṣe sílé. Ọmọ.
Stop killing us, the youth. Oh, to the Stop killing us. Stop killing the youth. We are youth.
Ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ agbófinró míì wọ́n ti wà ń kalẹ̀ láti rí i pé ìwọ́de náà kò la wàhálà tàbí rògbòdìyàn rárá.
Who gave the order? We want justice. We no go tire. Year in, year out. Every year. No, but we are not happy. We dey beg. We dey beg.
Other youth that are tired of the heinous crime committed by the Nigerian
Let us move back. Please, move back. Move back.
Àwọn pósí òun náà ni àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe ìwọ́de ni wọ́n tò sílẹ̀ yìí pẹ̀lú òdòdó lórí wọn láti fi.
I said, march at Lekki Toll Gate. In front of them, you can see coming up. They are chanting what we want.
Okay, when I say justice, I will call their name. You say justice. Gabriel. Blessing. Motúnráyọ̀. Solomon.
Dem just scatter
Patrick. Olamide. Abiola. Bado. What do we want? What do we want? What do we want? Michael. Blessing. Michael. Blessing. Gabriel. Stanley. Lekan. Bado. Chijioke.
What do we want? What do we want?
2020. Yes. Na then we come here come remember. That is why we are here. Government dey try deny say e happen, but we will never let that happen. Yes. Abi no be so? But abeg, I no wan make we come trouble here. Hold on first, hold on first. We no wan make anybody make this movement say na political anything. No be campaign, no be anything. And we no wan dey here make we just block road for everybody, abeg. So these coffins wey dey here, make we carry these coffins, make we carry them go toll gate. These coffins are very symbolic. Na here wey dem kill our people. So we go drop this coffin for them, make dem get am. Na dem get am. So abeg, make we carry these coffins go drop am for the toll gate now. Let's go, let's sing along. Solidarity forever. Solidarity forever. Let's go.
Una don hear from Falz the Bad Guy. Him na musician for Nigeria.
Solidarity forever.
And from wetin he talk, he say the coffins wey una dey see for this video, wetin e mean na say dem dey remember people wey dem say die for the Lekki toll gate. So despite all their efforts, dem say dem go dump this coffin wey una dey see here for this toll gate. Use am continue to dey remind themselves.
Okay, okay. Abeg, abeg, abeg. Abeg, comot for there. Next one, next one, next one. I don get am, I don get am.
E dey there now now. E dey there now now. E dey there now now.
Sorry, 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 solidarity.
Don start, don start, don start. I don see am there.
Àkú èyẹ.
As expected.
Àkú èyẹ. Okay, that na just a moment of wetin police just do to disperse the people wey dey carry out that procession with tear gas. Na tear gas police use to disperse everybody. The moment the tear gas go down, the procession scatter. Armed policemen na im dey here. Armed police officers na im dey here. But na tear gas dem shoot from wetin just happen few minutes ago. Mr. Sowore.
Yes.
What does this day remind you?
It's the same thing we are talking about. The police has not changed their ways.
You see,
they are attacking peaceful protesters on a day that is they know is our day. It's the day of those who are killed at Lekki Toll Gate. Why are they shooting at people?
Do that now.
And they think we will run away for them.
We are not running to anywhere. We are not going to anywhere. We cannot be inside water and soap will be entering our eye. Never. Darkness can never rule over light. The time has come for the earth to vomit what is swallowed. Evil people can never rule over
Mr. Sowore, You have been at the forefront calling for
Yes.
Get it right this time around.
Do you see any change happening in future?
Time you get it right.
You have seen it's not happening, and that's why we have to change the country now. You know, and that's why I'm talking to their boss. This is rubbish, complete rubbish. You can't be shooting tear gas at people who have not provoked you in any way.
They are aware you are a presidential candidate and you are joining this protest.
I've been protesting for 30 years when I wasn't even, when I was a toddler. Don't blackmail me with your presidential candidates. I started EndSARS.
I know I'm asking because now if the police are aware that you are here, they are supposed to be more conscious of the fact that you have.
So what is wrong with That's the reason why I should also let them know that.
Ẹ káàsán gbogbo ibi tí ẹ bá ti ń wò wá. Ìlú Ìbàdàn la wà yìí ní secretariat ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Àwọn tí ó ń ṣe ìwọ́de EndSARS ní tó ti ń rìn bọ̀ láti agbègbè Ìwó Road, wọ́n wá sí secretariat ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Agodi láti wá fi ìwọ́de wọn àti ẹ̀hónú wọn hàn lórí àwọn tí wọ́n tì mọ́lé tó wà ní àhámọ́ ọlọ́pàá, àwọn mẹ́sàn-án tó wà ní àhámọ́ ọlọ́pàá látàrí rògbòdìyàn EndSARS ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àti àárọ̀ ní iléeṣẹ́ BBC News Yorùbá ti mú ìwọ́de àlàáfíà wọn wá sí ojú ìwòran yín. Bí a sì ti ń sọ̀rọ̀ báyìí, a wà ní secretariat ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ohun tí a rí pé wọ́n ti ti géètì ọ̀hún pa, ṣùgbọ́n àwọn tí ó ń ṣe ìwọ́de náà bí wọ́n ṣe pọ̀, wọ́n fi tayọ̀tayọ̀ ṣe tó sì ń pè fún ìtúsílẹ̀ àwọn mẹ́sàn-án tí ó wà ní àhámọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ BBC kan ní BBC News Yorùbá ní ẹwà yìí.
Constitution, studio one section.
Fún gbogbo ojú tó ń wà lẹ́ẹ̀kan sí, ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà ní ìkànnì BBC News Yorùbá wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí a ti mú ìwọ́de àlàáfíà tí àwọn ọ̀dọ́ ń ṣe látàrí rògbòdìyàn EndSARS tí ó wáyé ní ọdún 2 sẹ́yìn. Má jẹ́ ká wá pé òní ló pé ọdún 2 gẹ́rẹ́gẹ́ tí ìwọ́de ọ̀hún wá sí ìparí. So àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni ó jáde tí wọ́n sì ṣe ìwọ́de láti Ìwó Road tí wọ́n wá sí secretariat Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní èyí tó wà ní Agodi ní ìlú Ìbàdàn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni ó wà káàkiri tí ó ti ń tẹ̀lé wọn láti rí wípé àwọn jàǹdùkú ò gba ìwọ́de náà mọ́ wọn lọ́wọ́. Tá bá wo lọ́ọ̀kan, á rí ẹ̀ṣọ́ aláàbò ìlú DSS tí ẹ̀ ó wà. Àwọn náà ni wọ́n ti ń tẹ̀lé wọn láti àárọ̀ tó ń tẹ̀lé àwọn tó ń ṣe ìwọ́de. Ìkànnì BBC News Yorùbá lẹ́wà, ìlú Ìbàdàn ní àwáyé níbi tí a ti mú ìwọ́de àlàáfíà tí àwọn ọ̀dọ́ ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe àyájọ́ ọdún kejì tí EndSARS wáyé ní ìlú Nàìjíríà. Má jẹ́ ká gbàgbé pé láti àárọ̀ bí aago 11 kọjá díẹ̀ ni àwọn ọ̀dọ́ náà ti bẹ̀rẹ̀ tán ti ń ṣe ìwọ́de káàkiri. Ohun tí wọ́n ń pè fún nípínlẹ̀ Ọ̀yọ́ náà ni pé àwọn mẹ́sàn-án tí wọ́n wà ní àhámọ́ ọlọ́pàá lẹ́yìn rògbòdìyàn EndSARS, kí àwọn ọlọ́pàá fi wọ́n sílẹ̀. Lẹ́ẹ̀kan sí, kan ní BBC News Yorùbá la wà yìí. Ẹ̀hónú àti ìwọ́de àlàáfíà tí àwọn ọ̀dọ́ ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní àmúwá sí ojú ìwòran yín. Bí wọ́n tilẹ̀ pọ̀, ohun tí wọ́n sọ náà ni wípé báwọn ò tiẹ̀ pọ̀, àwọn ṣetán láti jẹ́ kí gbogbo ìlú Ọ̀yọ́ mọ̀ wípé kí wọ́n fi àwọn mẹ́sàn-án tí wọ́n tì mọ́lé, kí wọ́n fi wọ́n sílẹ̀ gangan ní ó jọ àwọn lógún, àti wípé àwọn ò fẹ́ ìwà àbàjẹ́, àwọn fẹ́ pé yóò dópin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni a ti mú ìwọ́de àlàáfíà yìí wá sí ojú ìwòran yín.
Yóò padà bọ́ lọ́lẹ́bí rẹ, yóò kàn bàbá rẹ, yóò kàn ìyá rẹ, yóò kàn mọ̀lẹ́bí rẹ, yóò kàn àwọn ọmọ tó bí.
Ìwọ tó bá ní nǹkan tá à ń ṣe ò dáa, ká gbàdúrà pé kí Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹ àti wọ àti àwọn mọ̀lẹ́bí ẹ. Kí Nàìjíríà ṣẹlẹ̀ sí, àdúrà lásán la máa gbà fún pé kí Nàìjíríà ṣẹlẹ̀ sí.
Fún gbogbo wa. Torí ẹ̀ gbogbo wa ní láti fọwọ́sowọ́pọ̀ láti
Revolution.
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 EndSARS Memorial 2. EndSARS Memorial. EndSARS
The festival ó wá ní ọjọ́ 12 nínú oṣù kẹwàá ọdún 2020. Ó sì ṣe ìlérí fún wa wípé ètò ìdájọ́ tó péye yóò wáyé fún àwọn tí wọ́n pa. Àwa dúró láti ìgbà náà títí di àkókò yìí, títí di ìsinyìí, a rí ètò ìdájọ́ kankan tó péye láti ọ̀dọ̀ rẹ̀, lẹ́yìn tó túmọ̀ sí wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba Ṣèyí Mákindé, ó gbé wa landicap, ó gbé wa landicap, ó gbé wa ní 2.0 2.5 yẹn mọ́ pé ó gbé wa.
Fún gbogbo ojú tó ń wà, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí níbi tí àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jáde láti wá ṣe ìfẹ̀hónúhàn nípa EndSARS tí ó ṣẹlẹ̀ ní ọdún 2 sẹ́yìn. Ohun tí wọ́n ṣe náà ni wípé wọ́n jáde wá láti wá ṣe ìrántí tó ṣẹlẹ̀ ọdún 2 sẹ́yìn tí ìpolongo EndSARS tó wáyé káàkiri ilẹ̀ Nàìjíríà.
Àwọn fi ọjọ́ òní a fi ṣe ìrántí wọn nítorí wípé àwọn akọni ni wọ́n jẹ́ ní àárín wa.
Àwọn ọ̀dọ́ náà ló ti jáde bí wọ́n tiẹ̀ pọ̀, wọ́n ní àwọn ṣetán láti jẹ́ káwọn èèyàn mọ̀, káwọn èèyàn dẹ̀ ṣe ìrántí àwọn tó kú nínú ìwọ́de EndSARS tí ó wáyé lọ́dún 2 sẹ́yìn.
Ògo ìdílé làwọn èèyàn yìí jẹ́. Ìgbà tí ọmọ tó bá dàgbà tó tóbi báyìí tí wọ́n yìnbọn tán pa á, kí lẹ fẹ́ kí bàbá àti ìyá rẹ̀ kí ó délé wá bá?
BBC News lẹ́wà yìí, ìkànnì BBC News Yorùbá lẹ́wà yìí, ìlú Ìbàdàn ni a ti mú bó ṣe ń lọ wá sí ojú ìwòran yín.
Àwọn ẹgbẹ́ tó kò sí ètò ìdájọ́ kò sí ètò ìdájọ́
Àwọn ọ̀dọ́ náà ni ó ti jáde tí wọ́n wà ní Ìwó Road ni wọ́n ti ń ṣe ìpolongo àlàáfíà wọn ní àárọ̀ yìí.
kò sí ètò ìdájọ́ tó péye. Nínú bí a ṣe ń bá a lọ tá à ń mú mọ́ra, ibẹ̀ náà tún ni ìjọba Ṣèyí Mákindé lórí láyà láti mú àwọn tó ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn EndSARS tó mú mẹ́sàn-án tó sì tì mọ́ àtìmọ́lé. 11 ní gbogbo wọn. Ọmọ kékeré kan ń bẹ láàrin wọn tí ọjọ́ orí rẹ̀ kò pé ọmọ ọdún 18, lẹ́yìn tí òfin ò fààyè gbà wọ́n láti lọ jù sí ọgbà ẹ̀wọ̀n, wọ́n ní láti fi sílẹ̀.
Wọ́n pa ìkan lára wọn, ó kù mẹ́sàn-án láti 2020 títí àkókò. Àwọn ọmọ mẹ́sàn-án yìí wọ́n ń bẹ ní Agodi láti November 13, 2020 títí di àkókò yìí. Àwọn ọmọ mẹ́sàn-án yìí ń bẹ ní Agodi. Ètò ìdájọ́ kò sí, wọn ò dẹ̀ fi wọ́n síbẹ̀. Mẹ́rin nínú wọn, àgọ́ ara wọn, ètò ìlera wọn ó ti di fíafíà, tó túmọ̀ sí pé ọ̀sẹ̀ 3 sẹ́yìn a ní láti lọ ra oògùn fún kan lára wọn, lẹ́yìn tó túmọ̀ sí pé ètò ìlera lẹ́yìn tí àgọ́ wọn ó ti di fíafíà. Àwa fi òní yìí a fi pe ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ fi àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ yìí àtàwọn tí wọ́n pa, ẹ fi wọ́n dípò, ẹ fi wọ́n díwọ̀n. Ṣé tó bá ṣe ẹ̀yin ni? Ṣé tó bá ṣe ẹ̀yin ni? Ṣé inú yín ó sì dùn? Àsìkò ìdìbò ti tó nìsín, ó kálukú wọn wọ́n ṣe ìpolongo ìdìbò, àwọn fẹ́ ṣe tọ̀, àwọn fẹ́ ṣe tì í. Ẹ béèrè lọ́wọ́ wọn pé àwọn ọmọ tí wọ́n pa nígbà EndSARS, kí ni ìdájọ́ òdodo tí wọ́n fẹ́ fún wọn? Èyí tí í ṣe Ṣèyí Mákindé nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, section 211 steps section 1C, ó fààyè gbà á láti dá ẹjọ́ tó pe àwọn ọmọ yìí láti dá dúró. Bàbá wa fẹ́ ní ká wò nílànà òfin, section 39, section 40, lẹ́yìn tó sọ fún wa wípé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a ní ẹ̀tọ́ àti àǹfààní láti fi ẹ̀hónú hàn, lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fi ṣe lòdì sí ẹ̀tọ́ ìjọmọnìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, a rọ̀ yín, a bẹ̀ yín, a pè yín, tó bá ti gbé campaign wọn dé, ìpolongo òdìbò ẹ̀tọ́ wọn dé, ẹ bá wa bí wọ́n léèrè àwọn ọmọ mẹ́sẹ̀ẹ̀sán yìí nǹkan. Ẹ wà àwòrán méjì yìí bíbí àwọn èèyàn yìí, wọ́n bá ẹ̀yà ara ọlọ́pàá lára lọ́wọ́ wọn, wọ́n sì ti fi wọ́n sílẹ̀, wọn ò sí lọ́gbà ẹ̀wọ̀n, wọn ò sí lágọ̀ọ́ ọlọ́pàá. Ṣùgbọ́n àwọn ọmọ mẹ́sẹ̀ẹ̀sán tí wọn ò rí ẹ̀rí kankan tí wọ́n lè mú jáde, a ti ń lọ sílé ẹjọ́ láti ọdún tó kọjá títí di wákàtí àti àkókò yìí, a sì wà nílé ẹjọ́. Wọn ò gba béèlì wọn, wọn ò dẹ̀ fi wọ́n sílẹ̀, wọn ò tí ẹ̀ ready láti jẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa àwọn ìwádìí tá a ṣe. Ó jẹ́ kó yé wa wípé ọjọ́ kan fúnra ara rẹ̀ ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó ń bẹ lọ́jọ́. Ṣebí CCTV wà ní gbogbo ilé kọ̀ọ̀kan, a ní CCTV mẹ́ta, èyí tí ẹ̀rọ amóhùnmáwòrán tolóyìnbó tí ó máa ń ká tí èèyàn bá ṣe sílẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. A ní mẹ́ta ní Ọ̀jọ́ police station. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n lè lọ wò ó kán mọ̀ bóyá àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí bóyá pààyàn àbí wọn ò pààyàn. Ìtó tún wá yanilẹ́nu jù níbẹ̀ ni pé àwọn tí wọ́n wà ní ibẹ̀ tó ń ṣètò ìṣàkóso iléeṣẹ́ wọn, ọ́fíìsì wọn, ó ti ti gómìnà lẹ́gbẹ̀ẹ́ ni, lẹ́yìn tó túmọ̀ sí pé gómìnà Ṣèyí Mákindé ó fẹ́ fara ní wá ni. Ìtó sọ fún wa ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2020 ní pé òun ò ní ti olùdí ẹni àwọn tó ṣe ìwọ́de EndSARS kankan mọ́lé, ṣùgbọ́n nísìn mẹ́sàn-án ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Àwọn ń bi gbogbo state, gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ṣe àjọ kólóńbó láti ṣe ìwádìí lórí tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà. Lọ́yọ̀ọ́ State, àmọ́ àbọ̀ tiwọn, àmọ́ tó ṣèwádìí lé lórí. Àwọn fi àkókò pẹ́ ẹ̀rọ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá wa kẹ́dùn, ẹ kẹ́dùn pẹ̀lú wa, nítorí pé ẹni tó dé lónìí, ẹni tó dé lónìí òun la rí, ẹni tó dé lónìí la rí, àmọ́ tẹni tó ń bọ̀. Tó o bá sọ pé kò kàn kò kàn, ṣó dìgbà tó bá tó gbé kọ́ mọ́lé? Àrántí ní 2020 nígbà táwọn kan ní kò kà wọ́n, kò kà wọ́n nílùú Gbọ̀ngàn, ó lọ ká wọn mọ́lé, wọn ò múra fún o. Ẹni tó bá ní kò kàn òun ní ìsìn, kó fi ara rẹ̀ sí ipò àwọn mọ̀lẹ́bí. Ìkan nínú àwọn ọmọ yìí, bàbá rẹ̀ ti kú, alẹ́ tí ìyá rẹ̀ ti kú, alẹ́ tí àbúrò rẹ̀ tó yẹ pé ó jẹ́ ẹ tó fara káásá ìfipábánilòpọ̀. Gbogbo eléyìí náà rèé, ẹ jẹ́ ká rò ó. Ṣé tó bá ṣèmi àti ẹ̀yin ló ṣẹlẹ̀ sí, ṣé inú wa máa dùn? Ẹ jẹ́ ká rò ó. Àsìkò ìpolongo ìbò ti dé, wọ́n ń bọ̀ pẹ̀lú ráìsì kóńgò kan, kóńgò méjì pẹ̀lú 5,000. Ẹ rò ó dé o.
Tẹni tó dé la rí o, àmọ́ tẹni tó ń bọ̀.
Soli, soli, soli,
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Soli, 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 solidarity forever. Solidarity forever.
Fún gbogbo ojú tó ń wò wá, ìkànnì BBC News Yorùbá ní a wà yìí. Ìlú Ìbàdàn, ní agbègbè tí a ń pè ní Ìwó Road, ni àwọn ọ̀dọ́ ti jáde láti wá ṣe ìrántí tó ṣẹlẹ̀ ní ọdún 2 sẹ́yìn yẹn nípa ìwọ́de EndSARS. Àwọn ọ̀dọ́ ní ìlú Ìbàdàn ló ti jáde tí wọ́n ń ṣe ìwọ́de àlàáfíà lórí ìṣẹ̀lẹ̀ EndSARS tí ó wáyé lọ́dún 2 sẹ́yìn. Ìlú Ìbàdàn la wà yìí. Ìkànnì BBC News Yorùbá ni a ti mú bó ṣe lọ nìbàdàn wá sí ojú ìwòran yín.
Justice for all. E don tey wey we don dey do am. No justice for everybody. Justice for Oyo 11. Justice for Lekki massacre. Justice for Ojo massacre. Justice. Justice. We demand justice now.
Justice, justice, justice. EndSARS Memorial.
EndSARS Memorial. We are here to do it like we do it every year. We have been doing it. No justice. We want
Fún gbogbo ojú tó ń wò wá, Ìwó Road la wà ní ìlú Ìbàdàn níbi tí ìwọ́de àlàáfíà nípa ìrántí àwọn tó kú nígbà ìwọ́de EndSARS tó ń lọ kọjá. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ tí wọ́n sọ náà ni pé àwọn mẹ́sàn-án kan wà ní àtìmọ́lé tí wọ́n sì ń bẹ̀bẹ̀ pé kí ìjọba tú wọn sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n ṣe ìrántí àwọn tó kú nínú EndSARS, pàápàá jùlọ ìdílé Isiaka Jimoh tí ó kú ní ìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn míì tí wọ́n ń dárúkọ. Ìkànnì BBC News Yorùbá ni ẹ wà yìí. Ìlú Ìbàdàn láti mú ohun tó ń lọ wá sí ojú ìwòran yín.
No justice, no peace. No justice.
Justice, no peace.
Federal government, we demand justice.
EndSARS Memorial 2022. No justice, no peace.
We want justice.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. No justice, no peace.
No justice, no peace.
No justice, no peace.
Ohun tá a rí ni pé àwọn ikọ̀ ọlọ́pàá méjì tẹ̀lé àwọn tó ń ṣe ìwọ́de. Tá bá wo ẹ̀yìn mọ́tò yìí, a máa rí mọ́tò ọlọ́pàá tí ó tẹ̀lé àwọn tí ó ń ṣe ìwọ́de láti rí i pé kò sí dàrúdàpọ̀, kò sì sí wàhálà kankan nínú ìwọ́de tí àwọn ọ̀dọ́ ìlú Ìbàdàn ń ṣe yìí. Ẹ má jẹ́ á gbàgbé pé ohun tí wọ́n ń sọ náà ni wípé àwọn ń pè fún ìdájọ́ òdodo lórí àwọn tí ó kú àtàwọn tó ṣe léṣe àti àwọn tí wọ́n tì mọ́lé lẹ́yìn ìwọ́de EndSARS tí ó wáyé ní ọdún tó kọjá. Ìkànnì BBC News Yorùbá la wà yìí. Ìlú Ìbàdàn ni a ti mú bí ìwọ́de àlàáfíà ìrántí tí wọ́n ń ṣe bó ṣe ń wá sí ojú ìwòran.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our right. Soli, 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 solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for
Fún gbogbo ojú tó bá ń wò wá yìí, agbègbè Ìwó Road ní ìlú Ìbàdàn ni a wà, níbi tí àwọn ọ̀dọ́ ti jáde tó ń ṣe ìwọ́de àlàáfíà àti ìrántí àwọn tó lùgbàdì nínú ìwọ́de EndSARS tí ó wáyé ní ọdún tó kọjá. BBC News Yorùbá ni ó mú bí ìwọ́de àlàáfíà wọn ṣe ń lọ wá sí ojú ìwòran yín.
In the struggle for our people, there is victory.
Fún gbogbo ojú tó wà, ìlú Ìbàdàn la wà yìí, ní agbègbè tí à ń pè ní Ìwó Road. Ibẹ̀ ní ìwọ́de àlàáfíà yìí ti wáyé, tí àwọn ọ̀dọ́ jáde láti wá ṣe ìrántí àwọn akẹgbẹ́ wọn tí ó lùgbàdì ikú àti àwọn tí wọ́n tì mọ́lé nígbà tí ìwọ́de EndSARS wáyé ní ọdún 2 sẹ́yìn. Ohun tó ń sọ náà ni pé bó tilẹ̀ pọ́dún 2, àwọn pè fún ìjọba láti fi àwọn tí wọ́n tì mọ́lé sílẹ̀ àti fún ìdájọ́ òdodo láti wáyé fún gbogbo àwọn tó lùgbàdì nígbà tí wọ́n ń ṣe ìwọ́de EndSARS ní ìlú Ọ̀yọ́. Ìbàdàn ni a ti mú ohun tó ń lọ wá sí ojú ìwòran yín ní agbègbè Ìwó Road.
Who is the killer? Seyi is the killer. Suwe, suwe, suwe. Who is the murderer? Seyi Makinde is a murderer. Suwe, suwe, suwe. Who is the murderer? Seyi Makinde is a liar.
Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí, níbi tí a ti mú ètò ìwọ́de àlàáfíà tí wọ́n ń ṣe fún ìrántí àwọn tó kú lọ́dún 2 sẹ́yìn àti àwọn tí wọ́n tì mọ́lé níbi ìpolongo EndSARS ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkànnì BBC News lẹ́wà yìí, ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni ìwọ́de àlàáfíà yìí ti ń ṣẹlẹ̀.
In the struggle for our people.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.